Nígbà wáṣẹ̀, nígbà tí ipò ọba níyì dáadáa, ta ni ẹni náà tó lè gbéná wojú ọba? Ta lẹni náà tó lè nítọba báwo?
Àní ò séńtọ̀.
Ẹnikẹ́ni ò tó láti gbéná wojú ẹkùn, àfẹni tó bá ṣàwo.
Pínrín-pínrín.
Kò sẹ́ni tó lè wọ̀gbàlẹ̀ láì ṣe gúngún.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n lóde tòní, ọ̀rọ̀ ọ̀hún ti yí padà o.
Gbogbo ẹ̀ ti yí padà.
Ipò ọba wa di tọrọ fọ́nkálé.
Àbẹ́ẹ̀rí.
Àwọn afọbajẹ gan ti gbàbọ̀dè, wọn ò ná ní Ifá mọ́. Ṣebí lọ́jọ́ òun àná, Ifá ní yan ọba sórí ipò nílẹ̀ káàárọ̀ òjíire.
Àbẹ́ẹ̀rọ́ lọ́hùn. Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Ẹni tí Ifá bá mú gan ní ògórí àpèrè.
Bó ṣe rí nù.
Ṣùgbọ́n lóde tòní, wọn ò gba fáláàyè kó yan ọba mọ́ o.
Gbogbo ẹ̀ ti yí padà.
Owó, ipò ọlá àti gbajúmọ̀ ni wọ́n fi ń yan ọba sórí àpèrè o.
Kò sí rọ́ńbẹ́.
Ṣé bí ohun kan pàtàkì tí ò sírú ẹ̀ níbi kankan ní gbogbo àgbáyé l'Elédùmarè fún wa nílẹ̀ káàárọ̀ òjíire.
Kínú ọjà rẹ.
Ohun pàtàkì tó ṣe pàtàkì, ohun tí ò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn, ohun tó jẹ́ wípé ilẹ̀ káàárọ̀ òjíire nìkan ló wà tí ò sírú ẹ̀ níbòmíì ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n àwa ò ná ní ẹ̀, àwọn àlejò ló mọyì ẹ̀ jù wá lọ. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, kí ni nǹkan ọ̀hún gan?
Mò ń dán lóhùn.
Ifá olókun asọ̀rọ̀dayọ̀ ni, ẹlẹ́rìí ìpín, àtórí ẹni tí ò sunwọ̀n sí.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Ẹ̀bùn kan pàtàkì tí Olódùmarè fún wa nù, ṣùgbọ́n a ò mọyì ẹ̀.
Sí rọ́ńbẹ́.
Ṣebí wọ́n kúkú ti gba ogún ìní wa lọ́wọ́ wa, wọ́n gba ojúlówó lọ́wọ́ wa, wọ́n sì fi pàǹdà rọ́pò ẹ̀ o. Wọ́n gba ẹ̀sìn wa lọ́wọ́ wa, wọ́n gbé ẹ̀sìn lé wa lọ́wọ́. Àwa náà wá ń ṣẹ̀sìn aláǹṣẹ̀sìn.
Àbẹ́ ẹ̀rọ lọ́wọ́.
Ó wá di wípé ẹni tí ó jọba ni ó máa pàṣẹ wípé òun ò ṣẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn ìgbàlódé lòun ó máa sìn gẹ́gẹ́ bí ọba.
Ọ̀rọ̀ rádaràda ni. Ibi abádénú.
Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ṣé ẹni tó fẹ́ jọba ló yẹ kó fi àṣẹ lélẹ̀ ni, àbí àwọn afọbajẹ?
Pínrín-pínrín.
Ẹ wò ó, ẹni tí ò bá ti lè ṣe ìṣẹ̀ṣe, kó ṣe ẹ̀sìn àbáláyé wa, kó má jọba wa mọ́ o.
Ṣé dandan wá ni?
Àbí ṣé dandan wà ńbẹ̀ ni?
Kò sí dandan ńbẹ̀.
Ìgbà wo gan leléyìí wá bẹ̀rẹ̀?
Ó sú mi o.
Kò sì ní yé rí bẹ́ẹ̀ o, nígbà tí ó jẹ́ wípé ìlànà tó yẹ, àwọn ọ̀nà tó yẹ ká gbà láti yan ọba sórí ipò, a ò mú lò mọ́.
A ti dá gbogbo ẹ̀ nù.
Nígbà wáṣẹ̀, àwọn orò oríṣiríṣi ló wà fún ẹni tí ọba kàn. Ọba ó lo ọjọ́ 7 ní ìpèbí kí wọ́n tó dádé fún un.
Kò sí rọ́bẹ̀.
Ṣùgbọ́n lóde tòní, bí gómìnà bá ti fọwọ́ sí i, ọba ti dé náà nù.
Ọba dé náà nù.
A ò tẹ̀lé ìlànà àwọn baba ńlá wa mọ́. Àwa sọ gbogbo ẹ̀dẹ́rẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó jẹ́ wípé ẹni tó bá ti mọwọ́ wẹ̀ lọ́dọ̀ àwọn aláṣẹ ni ó láǹfààní àti gbá bọ́ọ̀lù lórí pápá o.
Bó ṣe rí gẹ́lẹ́ nù nísìn.
Ẹ jẹ́ ká pe àrò àti ọ̀dọ̀fin inú wa, ká pe àpérò tó nítumọ̀, ká finú konú, ká ṣe àtúnṣe sí gbogbo rédèrèdè tá a fi ń yára wa lára yìí, kí gbogbo wa ó padà sí ẹsẹ̀ àárọ̀, ká gbé ìṣẹ̀ṣe wa lárugẹ, ká má fààyè gba ẹ̀sìn ìgbàlódé láti dojú ìṣẹ̀ṣe wa bolẹ̀.
Ó ṣe kókó. Bẹ́ẹ̀ni o. Òdodo ọ̀rọ̀. Ó ṣe kókó.
Ẹ̀yin afọbajẹ, ẹ̀yin ìfẹ́ni tí ò bá ṣe tán láti gbé àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire lárugẹ jọba mọ́ o.
Ìkìlọ̀ rèé o.
Ẹni tí ò bá ti lè ṣe ẹ̀sìn ìbílẹ̀, tí ò lè fẹ̀sìn àbáláyé yangàn gẹ́gẹ́ bí ọba, ọ̀ranyàn kọ́ o.
Kì í ṣọ̀ranyàn.
Irú ẹni bẹ́ẹ̀ kò yẹ lẹ́ni tá a lè pè lọ́ba wa o.
Ṣé dandan wá ni?
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ mójútó ìṣe wa o.
Ó ṣe pàtàkì.
Ìṣẹ̀ṣe wa dọwọ́ yín o, yóò máa ju yín ṣe.
Bẹ́ẹ̀ni o. Rọ́ńbẹ́.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ mo wélé yìí, mo dánu dúró náà o.
Ó káre láé.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o, kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ ò sì ní jọba.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀káre láé.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ilé yá o.
Ó. Tó ilé wa yánu, ó dìgbà o.